الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. Adúpẹ́ fún Ọlọ́run, àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àti oore rẹ̀ tí ò ní tán láéláé, kọ́lọ́run bá ní ṣe àlékún rẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo ará ilé rẹ̀ àti gbogbo ẹni tó bá rìn ní ìlànà rẹ̀ títí tálkìyàmọ́ Ọlọ́run ó fi dé. Ìlànà náà làwa náà ríra wa lójú ọ̀nà rẹ̀ yìí. Ọlọ́run ọba jágúnlẹ̀ dáadáa ń bẹ̀ o, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lágbà, Ọlọ́run jágúnlẹ̀ dáadáa ń bẹ̀ o. Ní gbogbo àyíká èyí tẹ́ bá ti ń gbọ́ wa lórí ilẹ̀ ayé, abẹ́lọ́hún gúngún ẹ̀mí àlàáfíà ara àtàtúbọ̀ tán rí lórí ẹ̀sìn Ìsìláàmù yìí fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn àfáà wa tí wọ́n ti wọlé lọ síwájú Ọlọ́run, Ọlọ́run bá ní kẹ́ wọn, bá ní gẹ̀ wọ́n o, bá ní yọ́nú sáàbọ̀ wọn, ṣe sáré wọn lábàtà aljanna, àti gbogbo òkú mùsùlùmí Allah. Gbogbo àwa náà tí a wá ṣẹ́kù látòrí àwọn àfáà wa gbà, àwọn mudiru wa Ustaz Dr. Abdulhamid Shitu Thani, àti àwọn wákìlì wa Dr. Abdulrahim Shitu Thani, àti gbogbo àwọn àfáà wa lọ bẹ́ẹ̀ mọ́yánmọ́yán. Ọlọ́wọ́n ọba o, iṣẹ́ rẹ̀ àti ààbò rẹ̀ jẹ́ ọmọ bẹ lórí ẹnì kọ̀ọ̀kan wọn o, kó máa bẹ lórí ẹnì kọ̀ọ̀kan tiwa náà, fi kárí gbogbo àwọn àfáà wa tí wọ́n ń wá sí ètò Sunna TV Yorùbá láti wá ṣe ìtají fún wa, láti wá pè ní sákèésí, láti wá rán ni létí ọ̀rọ̀ Ọlọ́run èyí tó sọ fún oníṣẹ́ ńlá tí í ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A ní lọ bákan náà láláì ṣe àdúrà fún àwọn bàbá wa Sẹ́fù Àríkọ́ṣe tí wọ́n ti wà lálùkìyàmà, kọ́lọ̀mbà Nìkẹ́ wọn, tí àwọn ọmọ wọn ń ṣe gudugudu méje yàyà mẹ́fà níbi ìgbé sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, níbi ìṣàgbéga fún ẹ̀sìn Ọlọ́run àti ìṣàgbéga fún ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run sì ti sọ nínú Al-Qur'an wípé wa man yu'azzimu sha'a'ir Allah fa innaha min taqwal qulub. Gbogbo ẹnikẹ́ni tí bá ń ṣe àgbéga fún iṣẹ́ Ọlọ́run, fún ẹ̀sìn Ọlọ́run, fún ọ̀rọ̀ Ọlọ́run, eléyìí ní túmọ̀ pé ìbẹ̀rù àwa Ọlọ́run bẹ nípa ìyá rẹ̀ ni. Ọlọ́run sì ṣàlékún ìbẹ̀rù rẹ̀ lẹ́mìí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn ọmọ bàbá náà, Ọlọ́run ọba dákun má làálàá ṣe wọn, má dààmú wọn, má yẹ̀yẹ́ wọn, má dojú tì wọn o. Fàlùbáríkà ṣiṣẹ́ wọn, fàlùbáríkà ṣiṣẹ́ tiwa náà. Gbogbo ẹ̀yin mùsùlùmí lórílẹ̀ ayé, a kú palẹ̀mọ́ ọdún léyà o. Ọlọ́run jẹ́ ó dé bá wa láyọ̀ o. Ọlọ́run jẹ́ ara làáfíà fi ṣe. Ọdún ẹ̀sìn ni, ọdún ẹran ni. Tá a bá ti kírun tán ní yídì, á darí sílé, á lọ dú ẹran. Ẹran tá a fẹ́ dú yìí, a ti ṣàlàyé wa lọ bóòlà ti dú, irú ẹran wo ni, ta ni ó dú. Ṣùgbọ́n abala eléyìí, àwọn àṣìṣe pọ̀ lọ́dọ̀ àwa mùsùlùmí tí máa ń jáde lásìkò náà, tá a máa ń ṣe lásìkò náà, tí ó papọ̀ mọ́ tọlọ́hun, tí ó papọ̀ mọ́ tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n tún ní ká tún pe ní sákìyèsí ń bẹ̀. Alákọ̀ọ́kọ́, ẹran tá a fẹ́ pa, kárí wípé ọdún rẹ̀ pé. Tó bá jẹ́ ràkúnmí ni, ọdún 5 ní ṣẹ̀ríà fún. Tó bá jẹ́ màálùú ni, ọdún 2 ní ṣẹ̀ríà fún. Tó bá jẹ́ ẹran àgbò, Tó bá jẹ́ ẹran àgbò látọdún 1, tó bá jẹ́ àwọn ẹran ewúrẹ́ látọṣù 6. Gbogbo eléyìí ká ṣàkíyèsí wípé ọdún yẹn ó ṣe kí ni o, ọdún yẹn ó pé. Torí pé àwọn màálùú míì ń bẹ láwùjọ lónìí tọ́pọ̀lọpọ̀ ti rà á láti fẹ́ fi pa ẹran léyà báyìí, tó yẹ sí pé ìdúró rẹ̀ gan-an kò já mọ́rú ǹjẹ́ ó ti tó. Ó sì ní ọ̀nà tí wọ́n ń gbà fi mọ̀ àwọn tí ń bẹ ní ìsọ̀ rẹ̀ tàwọn tí ń bẹ lọ́jà rẹ̀. Ká gbìyànjú ká ṣe àkíyèsí ẹ̀, nítorí pé bá a bá ti lọ ra ẹran tí ò tí ì pé àsìkò tí ṣẹ̀ríà fún, Olúwa rẹ̀ ò ní rí ládàá bẹ̀ gbà o. Ẹlẹ́kejì lára ọ̀rọ̀ yìí kan náà, gbogbo mùsùlùmí tí owó ń bẹ lápò rẹ̀ tó lágbára láti lọ rèé ra ẹran, kó yọ owó jáde láti lọ fi ra ẹran. Bó bá ti rà á, tó ti ra èyí tóun náà fẹ́ rà, ó tún lè má wá lọ tọrọ èyí tí wọ́n bá fún un, kò sí láì fi ń bẹ̀, sàárà ní kó lọ gbà á. Àmọ́ kó lágbára àti rà, kó má wàá rà á, kó wá jẹ́ ti sàárà ní ọ̀wà dúró tì. Òun gangan fúnra rẹ̀ ó ti ń dínà oore àti láàdá tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tó yẹ kó gbà ó. Yóò jẹran o, ṣùgbọ́n yóò pàdánù láàdá tó yẹ kóun náà gbà níwájú Ọlọ́run. Àti ra ẹran tọ́jọ́ rẹ̀ pé àwa gbé e síbi tá a ti fẹ́ pa. Ọ̀pọ̀ lọ́dọ̀ wa lónìí láwa tá a jẹ́ mùsùlùmí, láwọn nǹkan tí ó tọ̀nà nínú ṣẹ̀ríà, a fẹ́ pa ẹran 10. Ìyìn tí súnà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa nígbà tí ṣẹ̀ríà bá ti ń sọ yí pé ọ̀bẹ tá a fẹ́ fi pa ẹran náà, a gbọ́dọ̀ máa pọ́n ọ̀bẹ nì níṣojú ẹran. Ǹjọ́ wá yẹ ká wá so gbogbo àwọn ẹran yìí kalẹ̀ ká máa wá dú wọn níṣojú ara wọn? Ara àwọn ìṣesí tó gbajúmọ̀ lásìkò wa yìí tí ó sì tọ̀nà nínú ṣẹ̀ríà nù. A fẹ́ pa ẹran 10, a sì kó àwọn mẹ́wẹ̀ẹ̀wá sí dúró, a sì ń dú wọn níṣojú ara wọn, à ń dú wọn níṣojú ara wọn, à ń dú wọn níṣojú ara wọn. Àwa rò pé nǹkan tó dáa là ń ṣe, àwa tó fi ń ṣe fáàrí. Òfin Ọlọ́run tako o, ìlànà sunna Nabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó tako o. Tó bá jẹ́ màlúù náà ni, ṣẹ̀ríà ò fàyè gbà kọjá sí pé ká máa wá dún wọn níṣojú ara wọn o. Ṣẹ̀ríà ní ìlànà tí ó dáa ni o, ìlànà tí ó tẹ̀lé sunna Nabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Bó o láti wá ṣe é, wọ́n ní kí wọ́n máa wọlé lẹ́yọ kọ̀ọ̀kan ká sì máa du, kí wọ́n máa mú wọn wá lẹ́yọ kọ̀ọ̀kan ká sì máa du. Bọ́ bá gba wípé kásẹ̀tì ẹ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá nìsín, ó ní bí wọ́n ti ń ṣe é tó yẹ pé gbogbo àwọn ẹran yẹn bí ọ̀nà inú kùlú àyọ̀ kan so ni, tó yẹ sí pé tí wọ́n bá ti tẹ bùtọ́ tí wọ́n tẹ̀, ọ̀kan so náà ni ó jáde, yóò máa jáde báyìí, wọ́n sì máa du lẹ́ẹ̀kan náà. Ọlọ́run ṣe kọ́ wa máa ṣe o, Ọlọ́run kọ́kọ́ wa máa ṣe o, Ọlọ́run kọ́kọ́ wa máa ṣe o. Nínú dúdú ẹran yìí, tá a bá fẹ́ gbé ọ̀bẹ sí lọ́rùn, a ti ṣàlàyé lẹ́ẹ̀kan wípé ọ̀bẹ yẹn gbẹ́dọ̀ jọ́bẹ tó mú dáadáa. Àwa ní mú jẹ́ pé gbogbo agbára láfi máa wá rẹ lámọ rẹ tẹ́lòmíì ó fi rẹ ẹran tí eré ẹran ó fi jábọ́ sí lọ́wọ́ báyìí. Àrárá, ṣẹ̀rí àwọn fẹ́ bẹ́ẹ̀. Ọ̀bẹ yẹn kó mú débi pé bọ́ bá lọ ṣàlẹ̀ lẹ́ẹ̀kan tó padà sókè báyìí, ó gbọ́dọ̀ ti gé gbogbo ohun tá a fẹ́ kó gé mbẹ́. Kì í wáyé ṣe wípé gbogbo agbára láfi máa wá gún lámọ rẹ lámọ rẹ lámọ rẹ títí ẹni tí ń dú ẹran gan tóun náà ó fi rẹ́ra ẹ̀ lọ́wọ́. Ṣẹ̀ríà ní kò le tó bẹ́ẹ̀ o. Ṣẹ̀ríà ní kò le tó bẹ́ẹ̀. Ìwọ tó o fẹ́ dú ẹran, ọ̀bẹ ń kó mú débi pé tó o bá ti gbé lọ sàlẹ̀, bismillah Allahu akbar, ó lọ sàlẹ̀ báyìí, tí ó bá fi padà sókè báyìí, kárí pé gbogbo ohun tí ó bá gé ó ti gé. Tó bá tún fẹ́ wá kú nǹkan kan lẹ́yìn pé ó lọ ní wahid, ó lọ sàlẹ̀, ìsìnẹ́ẹ̀nì padà bọ̀ sókè báyìí, ó yẹ kó ọbẹ̀ yẹn ó fi mọ́ dìde sókè ni. Kò wá rí gbogbo ẹ̀gẹ́, bọ́bẹ̀ ń bá tún padà lọ, tí ó bá padà bọ̀ míì, kárí pé ó ti parí ẹ̀.
Àmọ́ ọ̀bẹ wa ń lọ ní ń bọ̀, lọ́bẹ ń lọ bí ń bọ̀, bẹ́ẹ̀ ni tí ń la pákó. Eléyìí kò tọ̀nà nínú ṣẹ̀ríà, ṣẹ̀ríà ò sì fẹ́ bẹ́ẹ̀. Kò tọ̀nà nínú ṣẹ̀ríà, ṣẹ̀ríà ò sì fẹ́ bẹ́ẹ̀. Bákan náà, ẹran tá a fẹ́ dù yìí, ṣẹ̀ríà ní èyí tó dáa jù ká tún fún un lómi mu, kó mu mi níbi tá a bá so sí, tá a rí i pé ó ti fẹ́ kàn tí wọ́n pa ó, ká bomi fún kó mu, kí gbogbo eléyìí kó fi lè má jẹ́ sí pé yóò ti máa fura wípé wọ́n ti fẹ́ pa mí, tí ó ti wá wà lórí agbára kó tó dibi tí àwọn tí ó mú wọn ó débẹ̀ o. Bá a bá sì ti ń pa ẹran níṣojú ẹran kejì, ẹ̀mí ni o, ẹ̀mí ni o, ẹ̀mí ni o. Tẹ́mi bá sì ti ń ro pé a ó ti fẹ́ kàn mí, wàhálà lè ṣẹlẹ̀ o. Gbogbo àwọn ẹranko tá a sì ń wí, tọ́lọ́wọ́n ọba tẹ̀ wọ́n lórí ba fún wa ni, bàbá ńlá ẹni tó lè pa ò sí o. Ẹni tí ìjà màlúù ọ̀ṣẹlẹ̀ rí ń ṣojú ẹ̀, àbẹ́ni tí màlúù ọ̀já kọ́mọ wa da nǹkan rú níṣojú ẹ̀, òun nìkan ni ó sọ wípé kò sí nǹkan kan, tó sì jẹ́ sí pé 10 àbí 13 ń bẹ. Nínú àwọn nǹkan tá a gbọ́dọ̀ ṣàkíyèsí lára ẹran pípa yìí, ẹran tá a fẹ́ pa, tá a bá gbé sùn lẹ̀, kò wá yẹ kó jẹ́ sí pé ẹnìkan ó jòkó lé lórí, ẹnìkan ó jòkó lé nínú, èèyàn mẹ́jọ ó mú ẹsẹ̀ rẹ̀ dání, èèyàn mẹ́rin ni wọ́n mú orí rẹ̀ dání. Ṣẹ̀ríà ní ńgbà tẹ́ ẹ bá ti dì í níbà fẹ́ẹ́rẹ́ tẹ́ ẹ fẹ́ dì tí ò gbọ́dọ̀ pọ̀ jù, etí ẹ̀ ní kí wọ́n tún fi bò ó lójú tí òfin ní jẹ́ sí pé yóò mọ rí lílọ ọ̀bẹ ní ọ̀nà ọrùn rẹ̀. Gbogbo eléyìí, àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ti sọ fún alẹ́ kan wípé inna Allaha kataba al-ihsan ala kulli shay. Ẹ wo ìta tún fẹ́ pa fún Ọlọ́run, ọba tó dá ẹran yìí la tún fẹ́ pa ẹran yìí fún o. Ẹ wá wo bá a ti ṣe é ṣe ní pẹ̀lẹ́ tó, ẹ wo bá a ti ṣe é ní pẹ̀lẹ́ tó. Kí wọ́n tọ́já sí pé ẹran tọ́lọ́wọ́n bá dá tó o tún fẹ́ pa fún nǹkan míì, tọ́lọ́wọ́n bá dá bó ti dá ẹran àtiwọ́ náà, ó tún wá mú ẹran, ó tún wá lálàṣẹ. Ọ̀nà wo ló fi nígbà jìyà níwájú Ọlọ́run? Ọ̀nà wo làbùkù òfin ní kàn ọ́ níwájú Ọlọ́run? Ọ̀nà wo nínú Ọlọ́run ó gbà dùn sí ọ pẹ̀lú gbogbo èyí tó ń ṣe? Ó ń tọ́ka sí wípé ìlànà Ọlọ́run àti ìlànà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní kẹ́ ẹ jẹ́ ká tẹ̀lé lára ẹran tí a fẹ́ pa. Bá a bá ti wá dú ẹran yìí lẹ́sẹ̀kẹsẹ̀, okùn tá a bá mú sí ẹsẹ̀ ká yọ kó, kí yóò ju ọwọ́, yóò ju ẹsẹ̀ yìí ká fi lẹ̀, kó ju ọwọ́ nì, kó ju ẹsẹ̀ nì, tẹ́mi ó fi jáde kó lára ẹ lọ. Pípa ẹran yìí, ẹ̀jẹ̀ rẹ̀ tó fẹ́ jáde yìí, kìí ṣẹ̀jẹ̀ tá à ń gbà sínú abọ́ o, kìí ṣẹ̀jẹ̀ tá à ń gbà sínú páànù o, téèyàn ó tún wá lọ fi ṣe oúnjẹ míì. Ẹ̀yin ọlọ́pẹ̀tẹ̀ àti gbọ́pẹ̀tẹ̀ àti hànpẹ̀tẹ̀, ẹ ti ń palẹ̀mọ́ nínú iléyà yìí nísìn. Ẹran tẹ́ ẹ fẹ́ pa fọ́lọ́hun, ẹ̀jẹ̀ rẹ̀ yìí ẹjọ́ dà sílẹ̀ àbí ẹjọ́ dà sínú kòtò tẹ́ ẹ bá wà kalẹ̀. Kìí ṣe ẹ̀jẹ̀ tẹ́ ẹ tún wá gbà sínú abọ́ tẹ́ ẹ fẹ́ gbé lọlé fi lọ́ọ́ gúnṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pa màlúù, tẹ́ ẹ wá pa màlúù tán, tẹ́ ẹ tún gba ẹ̀jẹ̀ màlúù sínú abọ́ tátẹ́gùn òlù tí ó wá dì papọ̀ tẹ́ ẹ tún máa gé e ta. Àbí tẹ́ ẹ wá gbé e lọ fáwọn tí ń ta ẹ̀pẹ̀tẹ̀ pé òun ní àti gbé e dé. Gbogbo eléyìí ṣẹ̀ríà ò fẹ́ o, ìlànà tó sì lòdì sófin Ọlọ́run ni o. Nítorí pé hurrimat alaykumul mayta wad-dam, damu masfuhu gángan nu, aṣeléèwọ̀, àwọn Ọlọ́run ọba aṣeléèwọ̀ fún yín, ẹ má jẹ tí wọn ọba porúkọ Ọlọ́run sórí ẹ o.
Bẹ́ẹ̀ nìkan bá ti dú ẹran bí ó bá ti porúkọ Ọlọ́run sórí ẹ má jẹ. Bákan náà, àṣẹlẹ̀ ìwọ̀ fún yín, ẹ gbẹ́dọ̀ jẹ ẹ̀jẹ̀ o, ẹ gbẹ́dọ̀ jẹ ẹ̀jẹ̀. Ìyẹn ni pé ńgbà tẹ́ ẹ dú ẹran, ẹ̀jẹ̀ tó wá jáde ṣùrù lára rẹ̀, ẹ wá gbà sínú abọ́, wọ́n fi ṣe ẹ̀pẹ̀tẹ̀ nínú ilé. Ẹ wá gbà sínú abọ́, ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó fẹ́ gúnṣẹ́, wọ́n ń bù nínú ẹ̀jẹ̀ nì, wọ́n fi ń lọ gúnṣẹ́. Àwọn tó fẹ́ sarí, wọ́n ń bù nínú ẹ̀jẹ̀ nì, wọ́n ń fi sarí. Àwọn tó fẹ́ fọ́ ọmú, wọ́n ń bù nínú ẹ̀jẹ̀ nì, wọ́n ń fọ́ ọmú. Ẹ tà nínú ẹ̀, ẹ tún gbé ìtókù, ẹ lọ gbé fáwọn ẹlẹ́pẹ̀tẹ̀ lẹ́ran tẹ́ ẹ pa fún léyà. Allahu akbar. Jẹkújẹ ni o, ìṣekúṣe ni o, ìlànà tí ọ̀tọ̀ náà ṣẹ̀ríà Ọlọ́run ni o, torí pé fúnra ara Ọlọ́run ọba àlékè ọlá ó ti sọ nínú Al-Qur'ani pé hurrimat alaykumul mayta wad-dam, a ti ṣe léèwọ̀ fún yín o, ẹ má jẹ ẹran tí wọn ò bá ti porúkọ Ọlọ́run sára rẹ̀ o, wad-dam, bẹ́ẹ̀ náà lẹ̀jẹ̀. Àwọn àfáà wa bira wọn léèrè pé irú ẹ̀jẹ̀ wo ni? Wọ́n ní ẹ̀jẹ̀ tí ń jáde ńgbà tá a bá du ẹran báyìí, ẹ̀jẹ̀ tí ń jáde lọ́rùn rẹ̀ ṣùrù báyìí, dámú masfur. Wọ́n wá bira wọn léèrè wípé bá a bá wá ń ṣiṣẹ́ ẹran lọ, ṣé bá ń rí àwọn ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan nínú egungun, nínú iṣan ara ẹ̀? Àwọn àfáà ní eléhùn kò sí láì fi ń bẹ̀. Èyí tó jẹ́ ojúlówó ẹ̀jẹ̀ gangan, òun ló ti dànù lára rẹ̀ nígbà tá a du. Kèé wá ṣe dandan ni kọjá sí pé ilẹ̀ ẹlẹ̀ ni ẹ̀jẹ̀ ní ọkàn. Bẹ́ẹ̀ bá ní ilẹ̀ ẹlẹ̀, tó bá jẹ́ lé oníkàró ni, kó dà sílẹ̀ ẹlẹ̀ lórí kàró yìí, kẹ́ ẹ sì bu omi kẹ́ ẹ fi ṣàn kó mọ́ lọ sínú kọ́tà àbí tí yọ̀ọ̀bà máa lọ. Àbí kọjá sí pé ńgbà tẹ́ ẹ du ẹ gbà sínú abọ́ kan, káwọn tí wọ́n lọ gbé dà, tí wọ́n lọ gbé dànù, kí wọ́n lọ gbé dànù, kò sí láì fi mẹ́. Àmọ́ kó wá já sí pé ẹran tẹ́ ẹ dú yìí, òun náà lẹ wá ń retí pé ẹ̀jẹ̀ rẹ̀ lẹ fẹ́ gbà lẹ́ẹ̀fi ṣe oúnjẹ kan tí máa ń dùn, oríṣiríṣi oúnjẹ kan táwọn ẹlòmíì ti lọ wò lórí TikTok, àbí tí wọ́n ti lọ wò lórí YouTube, àbí tí wọ́n ti lọ wò lórí oríṣiríṣi ibi tí wọ́n ti ń lọ wò yìí, tó fẹ́ palẹ̀ mọ́ ẹ̀, tó jẹ́ pé ẹran iléyá lẹ fẹ́ fi ṣe èsè oúnjẹ tẹ́ ẹ fẹ́ sè yìí, ẹ̀jẹ̀ tó fẹ́ dànù lọ́rùn ẹran, ẹ gbẹ́dọ̀ gbá sínú abọ́ lọ jẹ́ o, torí pé nínú tí Ọlọ́run ọba ṣe léèwọ̀ lára ẹran ni ọ̀kan nú ẹ̀ ló jẹ́. Gbogbo eléyìí lónìí, ọ̀ṣọ́ làwa mùsùlùmí fi ń ṣe o. Gbogbo eléyìí lónìí, àwa mùsùlùmí àkákún o. Gbogbo eléyìí lónìí, ìgbésẹ̀ tó yẹ ká gbé lára rẹ̀ àtẹ̀lé rẹ̀ mọ́ o. Ọlọ́mọṣà kíyèsí ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó ṣamọ̀nà wa ń bẹ̀. Ẹran yìí, nígbà tá a ti gba ẹ̀jẹ̀, tá a ti da ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ọwọ́ kan ká la ẹran, ká ṣiṣẹ́ rẹ̀, ká ṣe é gẹ́gẹ́ bó ṣe yẹ. Kò sí láì fi ń bẹ̀ tá a bá yọ awọ ẹ̀, tí wọ́n ṣe dìbáàgù rẹ̀, tí wọ́n sa, tí ó gbẹ dáadáa, táwọn èèyàn ó fi máa kírun, kò sí láì fi ń bẹ̀, ṣẹ̀rí àfọwọ́sí. Tó bá sì jẹ́ sí pé kó o fá gbogbo rẹ̀, kó o sè mọ́ gbogbo ohun tí wọ́n máa jẹ nílé náà ni, kò sí láì fi ń bẹ̀. Ṣùgbọ́n kò wá dáa kọjá sí pé ẹran tá a pa fún iléyá yìí, ẹ̀jẹ̀ rẹ̀ tá a ti dà sílẹ̀ yìí, ká wá mú ẹran yìí lódidi bó ṣe wà bẹ́ẹ̀, ká má wàá lè yọ èyí tá a fi ṣe sàárà ń bẹ́ẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa lónìí, tí wọ́n bá pa ẹran yìí tán, wọn ò tún ṣe sàárà ń bẹ́ẹ̀ o. Àwọn gangan ò tún yọ èyí tí wọ́n fi ṣe sàárà, gbogbo ẹ̀ ni wọ́n fẹ́ dín pa sílé láti máa jẹ. Èyí tẹ́lòmíì bá wá fún wọn tí wọ́n fi ṣe sàárà wá fún wọn, inú ẹ̀ náà làwọn náà ó ti máa mú ni wọ́n tún máa fi ṣe sàárà àgbàbòmíì lọ. Àá rárá, mọ̀ ṣe bẹ́ẹ̀. Èyí tí wọ́n náà pa ń bẹ̀ wọ́n, múnú tiẹ̀ náà gangan tó o fowó ara rẹ̀ rà tó o pa, mú ń bẹ̀ kó o fi díẹ̀ kó o fi ṣe sàárà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbà wá níyànjú bẹ́ẹ̀, ká jẹ ń bẹ́ẹ̀, ká ṣe sàárà ń bẹ́ẹ̀. Bá a ti gbẹ́dọ̀ ṣe ẹran léyànú, Ọ̀dà àwọn ẹran tá a bá ti yọ èyí tá a fẹ́ jẹ, tá a yọ èyí tá a fẹ́ fi ṣe sàárà, ó ti parí lára iṣẹ́ tí Ọlọ́run ọba àlékè ọlá tó bẹ̀ wá, tó béèrè lọ́dọ̀ wa. Nínú àwọn àkíyèsí lásìkò tá a bá ń ṣiṣẹ́ ẹran yìí, èyí tó dáa jù ni wípé ní gbogbo àdúgbò kọ̀ọ̀kan ká pawọ́pọ̀ láti lè ṣe àwọn ìdọ̀tí yẹn sójú kan, tí ò fi ní já sí pé bọ́ bá dijọ́ kejì nínú tí ṣẹ̀ríà kórìíra ẹ̀ náà ni wípé ká wá pa ẹran níjọ́ ọdún nísìn, ká wá da ẹ̀jẹ̀ sí gbogbo àdúgbò lọ, kí gbogbo aládùúgbò àtẹni tó jẹ́ mùsùlùmí àtẹni tí ì ṣe mùsùlùmí kí gbogbo wọn mọ̀ lálàáfíà mọ́ látijọ́ kejì. Ṣẹ̀ríà ò kọ́ wa bẹ́ẹ̀ o, ṣẹ̀ríà ò kọ́ wa bẹ́ẹ̀ o, ṣẹ̀ríà ò kọ́ wa bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni gbogbo ibi tá a bá ti ṣiṣẹ́ ẹran yìí, ikùn ẹran, ìgbẹ́ ẹran, gbogbo ẹ̀ táwa fọ́ká sí gbogbo àdúgbò, àlàáfíà ara wa dà, àbójútó àlàáfíà ara wa òun kọ́ lára ìta ń ṣe yìí. Ṣé ṣẹ̀ríà ló kọ́ wa bẹ́ẹ̀ ni? Ṣẹ̀ríà ò kọ́ wa bẹ́ẹ̀ o. Ló fi dáa jù níjẹ̀ta tẹ́lẹ̀, bí wọ́n bá ṣiṣẹ́ ẹran bẹ́ẹ̀ láwọn àdúgbò, wọ́n walẹ̀ tó tóbi, ẹnu ilẹ̀ yìí ni wọ́n máa dú àwọn ẹran náà sí. Gbogbo ohun tí wọ́n bá sì ṣe tó bá já wọn ìdọ̀tí nínú ẹran nì tí wọ́n fẹ́ gbé dànù, inú kòtò yẹn ni wọ́n dà á sí. Bí wọ́n bá ti parí gbogbo iṣẹ́, wọ́n á da yẹ̀pẹ̀ sórí ẹ̀, wọ́n á bò ó, wọ́n á sì sé gbogbo ẹ̀ síbẹ̀ tí ó máa bàjẹ́ lọ sí abẹ́ ilẹ̀. Ṣùgbọ́n lónìí kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ mọ́ lónìí o. Àfàwọn àyè kọ̀ọ̀kan a ti gbà wípé ọdún là ń ṣe, kálukú ó wá ṣe àdúgbò bó ṣe wù ú, tá a sì mọ̀ wípé àdúgbò yìí àwa nìkan kọ́ la wà ń bẹ́ẹ̀, àwa mùsùlùmí ń bẹ ń bẹ, àwọn tí ì ṣe mùsùlùmí náà ń bẹ ń bẹ o. Tóun náà sì lẹ́tọ̀ọ́ rẹ̀ tó yẹ ká fún un, nínú ẹ̀tọ́ rẹ̀ tá a gbọ́dọ̀ fún ni pé a gbọ́dọ̀ fara ní. A wà pẹ̀ràn léyà, a mọ̀ wá nira wa lára pẹ̀lú òórùn tó sì jẹ́ sí pé ńgbà tá a ti pẹran tán, bí bá ti ń ṣe wákàtí kan wákàtí méjì, bọ́ bá jẹ́ sí pé wọ́n lọ kó o náà ni kí wọ́n kó o ká lọ gbé e dànù. Tó bá jẹ́ sí pé wọ́n lọ bu yẹ̀pẹ̀ sórí ẹ̀ ni, bí bákan bákan ká rí i pé gbogbo eléyìí a ṣe àtúnṣe rẹ̀, torí pé ìkórìíra ní ọ̀jẹ́, ṣẹ̀ríà ò sì fọwọ́ sí kọ́ wá já sí pé ká parí ọdún ká tún wá da láàrẹ̀, kí mú wa má lè fa atẹ́gùn tó dáa mọ́ ní gbogbo àdúgbò, káwọn ajá kí wọ́n wá sọ gbogbo àdúgbò dílé níbi àwọn ìdọ̀tí tá a bá dà sí gbogbo àdúgbò lọ, táwọn èèyàn máa wá jẹ́ tí wọ́n máa wá fa okùn ẹ̀ káàkiri. Gbogbo eléyìí nínú tí ṣẹ̀ríà ń pè ní sákìyèsí ẹ̀. Bọ́dún iléyá bá ti dé, ká gbìyànjú ká ṣe àbójútó ẹ̀ láwọn ìlú tó ti lọ síwájú. Wọn kọ́dà wọn ò fàyè gba wípé kéèyàn dá ẹran pa nílé ẹ̀ gan. Bí ó bá pa, àwọn ìjọba ti gbé àyè kan kalẹ̀ wípé kálukú ni kó kó ẹran ẹ̀ lọ́bẹ̀, kó lọ pa níbẹ̀, kó sì ṣiṣẹ́ ẹ̀ ńbẹ̀, kó sì máa kó ẹran ẹ̀ lọ́lé. Láwọn àyè tí wọ́n ti ṣe kalẹ̀, láwọn àyè tó yẹ sí pé ó dáa, ó dùn wò, ó ṣe dáadáa, tí gbogbo ohun tó jẹ́ gbin àti ìdọ̀tí ara ẹran ibẹ̀ ni gbogbo ẹ̀ ọmọ gbé, tí nǹkan kan ò ní báyàn dé àdúgbò ńbẹ̀. Àmọ́ tiwa ò rí bẹ́ẹ̀, àti ìdébẹ̀, àti ìlàjú débẹ̀, kọ́lọ̀ ń jẹ́ káwa náà ò lè lajú débẹ̀. But ká fètò sí, torí pé tá a bá fètò sí, ìkọjá àyè ní ọmọ jẹ́ nínú tí ṣẹ̀ríà béèrè lọ́dọ̀ wa. Ìkọjá àyè ní ọ̀jẹ̀ nínú tí ṣẹ̀ríà béèrè lọ́dọ̀ wa. Bá a bá sì ti ń kọjá àyè ṣẹ̀ríà, àmọ́ ipa ti ń kọjá àyè òfin Ọlọ́run ni o. Gbogbo ẹni bá sì ti ń kọjá àyè òfin Ọlọ́run, ó ti ń lọ fọwọ́ fi fa ìyà fún ara rẹ̀. Ọlọ́run bá àlékè ọlá, kọ́mọ̀jẹ̀ àmọ́yà o, kọ́mọ̀jẹ̀ àmọ́yà o, kọ́mọ̀jẹ̀ àmọ́yà o. Ẹran tá a fẹ́ dú àti ẹran tá a fẹ́ pa, bá ti pa, bá ti dú, ta ni ó pa á, ìṣesí ò la fi pa? Ṣẹ̀ríà ti ṣe gbogbo àlàyé yìí fún wa látòkè délẹ̀. Àwọn tá a kórìíra níbi ìṣesí tá à ń ṣe yìí, àwọn ni ṣẹ̀ríà ń kà yìí.
Tó sì pọ̀ tó gbajúmọ̀ ládùúgbò wa gan. Nínú ẹ̀ ní ṣẹ̀ríà mẹ́nu báyìí ni wípé ká gbìyànjú láti jìnnà sí ìmọ̀ gba ẹ̀jẹ̀ lára ẹran tá a fẹ́ pa, lára ẹran tá a pa láti fẹ́ fi ṣe oríṣiríṣi oúnjẹ kan, àbí ìwáṣiṣẹ́ ẹran náà ká wá da gbogbo ìdọ̀tí inú ẹ̀ sí gbogbo àdúgbò tẹ́nìkan ò ní lè mí dáadáa mọ́, sí gbogbo oríta ríta báyìí ní ká wá da gbogbo ẹ̀ sí kí gbogbo ẹ̀kọ́ tẹ̀ mọ́ wá ṣe é wò. Àwa tá a jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ ká ṣe ètò yẹn dáadáa, nítorí pé ètò ìlera àlàáfíà ara wa òun ní ń bẹ lára gbogbo ohun tá à ń wí. Ọ̀dọ̀ wọ ẹnìkọ̀ọ̀kan wa o, ká tẹ̀lé òfin Ọlọ́run, ká tẹ̀lé ìlànà Ọlọ́run, kó lè jẹ́ ìrọ̀rùn fáwa náà, kó sì lè jẹ́ ìfọ̀kànbalẹ̀ fẹ́nìkọ̀ọ̀kan wa. Subhanallah wa bihamdihi subhanallah il-azim. Kalimatani hafifatani ala lisani thaqilatani fil mizani habibatani ila rahmani subhanallah wa bihamdihi subhanallah il-azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run, ayin Ọlọ́run, agbé títóbi fún Ọlọ́run, agbé ògo fún Ọlọ́run tó ṣe wá ní mùsùlùmí, tó ṣe wá ní kírunkírun, tó ṣe wá ní gbàwẹ̀gbàwẹ̀, tó ṣe wá ní olùyọ zàká, tó ṣe wá lẹ́ni tí ń lọ sí hajj, tó ṣe wá lẹ́ni tí ń ṣe tọ́lọ́run nínú ayé, tó wá kà wá mọ́ àwọn ẹrú rẹ̀ tí wọ́n fi gbogbo ara fi gbà fọ́lọ́run. Nítorí nínú ìgbà fọ́lọ́run òun náà ni iléyá tá ń ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí wọ́n ti lọ sí hajj, àwọn náà pẹ̀ràn lọ́hùn o, ìyẹn ni hadi, wọ́n pẹ̀ràn lọ́hùn. Àwa tá a wà ń lé, àwa náà pẹ̀ràn bí ní ọjọ́ ọdún. Ṣẹ̀ríà sì ní ká pa ẹran tó dáa tó lálàáfíà. Báwo ló ti yẹ ká pa ẹran náà gbà? A ti ṣàlàyé ẹ̀. Ta ni ó bá ní pa? A ti ṣàlàyé ẹ̀. Kí la fi pa? A ti ṣàlàyé ẹ̀. Báwo la ti pa á gbà? A ti ṣàlàyé ẹ̀. Kí ni tí ṣẹ̀ríà fẹ́ lára pípa rẹ̀? Àwọn àkíyèsí oníṣẹ̀ríà peni sí, a ti sọ púpọ̀ bẹ́ẹ̀. Èyí tó wá ṣe pàtàkì tó yẹ ká tún pe ní sí àkíyèsí ẹ̀ lára ibi tá à ń bá lọ yìí, òun náà ni wípé kí gbogbo wa ká kọ́kọ́ ní lẹ́mìí wípé ẹran léyà pípa sunnatun mu'akkada, sunna ni tí a kàn nípa nígbà tágbára bá ti ń bẹ. Tágbára ọba sí, kò sí láì fi ń bẹ. Kò pọn dandan kó lọ yáwó, kò pọn dandan kó lọ jẹ gbèsè, kò pọn dandan kó máa pariwo wípé ọ̀bẹ ò gbẹ́dọ̀ sílẹ̀. Ìwọ kọ́ ló pé kọ́bẹ̀ ó sílẹ̀, àsìkò ló yípo fún ọ. O ti ń pa tẹ́lẹ̀, ọ lágbára àti pamọ́ lónìí. La yukallifu Allahu nafsan illa wus'aha. Ọ̀pá mẹ́rin lọ́dún tó lọ, Ọlọ́run mágbára ẹyọ kan wá lọ́dún yìí, alhamdulillah. Ọ̀pá ẹyọ kan lọ́dún tó lọ, kò ságbára lọ́dún yìí, alhamdulillah. Ọmọ dúpẹ́ fọlọ́run náà ni. Àmọ́ ìmọ̀ wa banújẹ́ wípé ọbẹ̀ ò gbọ́dọ̀ sílẹ̀ o, ó ti burú o, ó ti ṣe gbá, ó ti ṣàwo ní gbogbo eléhùn ni kó o sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹlẹ́kejì ń bẹ, ọ wọlé yá kò wọlé yá, kò sí ní tó kan ṣẹ̀rí àkàn eléhùn ni o. Bọ́ ọ bá ti lágbára lọ́dún kan ní kó pa, bó o sì lágbára lọ́dún kan kó o sì filẹ̀. Àmọ́ ẹjọ́ pé mo ti wọlé yá o, ńgbà mo ti wọlé yá yìí mi ò gbọ́dọ̀ jáde kó o nílé yá mọ́ láéláéláéláé. Tá ń sọ bẹ́ẹ̀ fún ọ? Nǹkan ọmọ lọ, nǹkan ọmọ bọ̀ ni. Bí nǹkan bá ti rí bẹ́ẹ̀ ló ti ṣe. Báwẹ̀ bá dé, bọ́ bá bá làáfíà lára rẹ kó o gbàwẹ̀. Báwẹ̀ bá dé, bí ó bá làáfíà lára rẹ, ṣẹ̀ríà ní ó fàwẹ̀ lẹ̀ kó o sì máa tọ́jú ara rẹ. Bẹ́ẹ̀ ni bí iléyá bá dé, bọ́ bá bá bíbọ̀ àṣírí lọ́wọ́ rẹ, pẹran fọlọ́hún kó o fi dúpẹ́. Bí iléyá dé, bí ó bá bá bíbọ̀ àṣírí lọ́wọ́ rẹ, lọ́ọ́ kírun fọlọ́hún kó o sì ṣe Alhamdulillah. Bẹ́ẹ̀ nìkan bá pa tiẹ̀ tó bá bùn ọ́, kí wọn náà máa jẹran nílé rẹ, kò jù bẹ́ẹ̀ lọ. Eléyìí kó máa jẹ́ ìpenilákèésí fún ọ̀pọ̀lọpọ̀ àwa bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwa ìyá, tó jẹ́ sí pé ìrònú ẹlòmíì báyìí nísìnyí ni wípé àwọn ọmọ ò tí ì gbẹ́ran náà dé, àwọn ọmọ ò tí ì gbẹ́ran náà dé, kò sì sí agbára fáwọn ọmọ, kò ságbára fáwọn ọmọ, kò ságbára fún wọn náà. Bágbára ọba ti sí, ṣẹ̀ríà ò ní ẹnìkan lára o. Ṣẹ̀ríà ò ní pé lọ́ọ́ yáwó, lọ́ọ́ jẹ gbèsè, lọ́ọ́ ṣe oríṣiríṣi, ṣẹ̀ríà ò sọ bẹ́ẹ̀ o. Ńgbà tágbára ọba ti sí, pé ìyàwó rẹ, pé àwọn ọmọ rẹ, kó ṣàlàyé fún wọn kí kálukú ó sì ṣe sùúrù bẹ́ẹ̀. Ọba tó bá ṣe tọdún yìí báyìí, bẹ́ẹ̀ mi bá ti wà, bá làáfíà bá ti wà, tó bá ti dọdún míì yóò tún ṣe èyí tá a ṣe tí ó tá tún ara èyí tí ó pọ̀ ju èyí tá a rà lọ. Kọ́lọ́wọ́n ọba láàánú, gbogbo ẹni tí bíbọ̀ àṣírí rẹ̀ ti wà lọ́dọ̀ rẹ̀ tó ti lọ rà á, Ọlọ́run ò ní jẹ́ ó ra burú kọjọ́ náà tó pé o. Gbogbo ẹni tí tiẹ̀ kù díẹ̀ tó sì tún wọ̀nà, Ọlọ́run jẹ́ káṣírí náà ó bò ní ààbò rẹwà kí àsìkò náà tó tó. Ọlọ́run ọba bàbá wa bò tán, kò jẹ́ ká rí gbogbo ẹ̀ ká rí ṣe nírọ̀rùn. Bá a bá ti wá ṣe o, kiri Ọlọ́run ọba àlékè ọlá kó gbà lọ́wọ́ wa bó o ti ṣe gba ti àwọn ẹni ìṣáájú. Ẹni tó fẹ́ pa ẹran, ṣẹ̀rí agbaniláyè wípé ẹni tó ra ẹran gangan, bó bá lágbára àti pa, kóun náà dúró tì kó pa nǹkan rẹ̀. Kò wá lágbára àti pa, ẹni tó fẹ́ bá pa yìí, òun náà yóò wà nítòsí ni ó náwó sí ẹran mi rèé o, ẹran mi tí mo fẹ́ parí, ọ̀dà ẹran bàbá alágbájá rèé o, ọ̀yà pa, bismillah, Allahu akbar. Ó lè fi kún wípé hadha minka walaka, ẹran tí mo pa yìí, ìwọ Ọlọ́run náà ló kúkú dáa, ìwọ ló ní, ìwọ ló yọ̀ǹda rẹ̀ fún wa, ìwọ náà la sì tuntun fi ṣe ìjọsìn fún padà yìí. Bẹ́ẹ̀ kan náà ó sì tún lè sọ yìí pé eléyìí minni wa an ahli, títẹ̀mí rèé o, mò ń dù kó sì máa jẹ́ tàwọn aráalé mi náà. Bọ́bá wù gan, ó lè fi àwọn tí ń bẹ láyé àtàwọn tó ti kú kó àníyàn gbogbo wọn sábẹ́ rẹ̀. Ládàá tó fẹ́ tibẹ̀ jáde yóò rìn káàkiri kan gbogbo àwọn ẹni tí wọ́n lẹ́tọ̀ọ́ sí nínú àwọn ará ilé rẹ̀, láwọn tí ń bẹ láyé àti láwọn tó ti wà ní alkiyama. Ìwọ tó wá lágbára láti ra ẹran tó wá rà á, sọmọ yìí pé ó pàdánù gbogbo orú ládàá yìí. Kò sí láì fi ń bẹ́ẹ̀ kí bàbá rẹ ó ti wà lálkìyàmà, kó wá ra ẹran kan kó o tún pa á, kó o tún sọ yìí pé eléyìí ó pa lórúkọ bàbá rẹ tó ti wà lálkìyàmà. Lẹ́yìn ìgbà tó ti pa tiẹ̀ náà tán, ládàá rẹ̀ yóò tún ṣàn tí ó tún lọ bá ọ. Kò sí láì fi ń bi kó o tún ṣe bẹ́ẹ̀ náà. Ẹran tá a fẹ́ pa níjọ́ ọdún, a gbọ́dọ̀ jẹ́ ká mọ̀ lásìkò pípa nì. Tó bá ti já sí pé ẹni tó fẹ́ pa kìí ṣòun náà gangan ló ní, ẹlòmíì tó fẹ́ bá pa yìí, ó gbọ́dọ̀ jọ́ ọmọ ẹran tí lágbájá rèé o, tí ó fi forúkọ Ọlọ́run tí ó fi pa. Tẹ́ni tó ní náà tóun náà wọ́n lè porúkọ rẹ̀, wọ́n lè pe ah, tí lágbájá rèé, tí lágbájá rèé. Èyí a máa dá wàhálà púpọ̀ ńlẹ̀ fáwọn alálàájì wa tí wọ́n bá lọ sí Hajj, torí pé wọn ò ní lè ráyè lọ ìsọ̀ àwọn ẹlẹ́ran. Àwọn tó kó wọn lọ ní ọgbà owó ẹran lọ́dọ̀ wọn ni wọ́n wá ṣe tìké tí wọ́n ti kọ orúkọ ẹnì kọ̀ọ̀kan sórí ẹ̀, tí wọ́n kó ránṣẹ́ sí wọn níbi ẹran lọ́hùn, tí wọ́n máa wá fi Orúkọ hajj kọ̀ọ̀kan fi ṣe. Ọlọ́run ọba o, gbogbo èyí tí wọ́n bá pa lọ́hùn àtẹ̀wọ̀n èyí táwa náà bá pa níbí, Ọlọ́run kò fi gbogbo ẹ̀ sínú òṣùwọ̀n iṣẹ́ rere fún ẹnì kọ̀ọ̀kan wa. Lára àwọn àkíyèsí níbi ẹran tá a bá pa níjọ́ ọdún léyá, àìmú nínú ẹ̀ káwa lọ jù sí ojú ọ̀nà bí àwọn àṣà èyí tí ń bẹ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwa Yorùbá. Bá a bá dú ẹran léyá tán, wọ́n á tún wá yọ àwọn básì kan bẹ̀ tí wọ́n gé díẹ̀díẹ̀ báyìí tí wọ́n lọ dà sí ojú títì pẹ̀lú àníyàn pé bọ́bá dọ̀tún tí ń bọ̀ ó kọ́ bẹ́ẹ̀ mọ́ sílẹ̀, àti pẹ̀lú àníyàn yìí pé tàwọn tó ti kú la yọ fún wọn bẹ̀ ni. Ẹni bá ṣe bẹ́ẹ̀, ó ti kọwọ́ nǹkan míì sínú ẹran tó lóun pa fọ́lọ́hun, ó ti ń ṣe bọ́ ń lọ díẹ̀díẹ̀ nìyẹn o. Ó ti ń fi tọ́lọ́hun ò fi sínú ẹ̀sìn rẹ̀, ó ti ń fi sínú. Gbogbo ẹni bá sì ti wá ń fi sí, ó ti ń ṣàkóbá fún iṣẹ́ tó ṣe o, torí kò tún jẹ́ àníyàn tọ́lọ́hun mọ́ ló fi ń pa báwọn. Ká gbìyànjú láti yẹra fún gbogbo àwọn ìṣesí, láwọn ìṣesí tó lè kó bá iṣẹ́ wa níwájú Ọlọ́run. Ká gbìyànjú ká yẹra ń bẹ̀. Bákan náà, ẹran tá a pa níjọ́ ọdún tá a yọ èyí tá a fẹ́ fi ṣe sàárà, àwọn kan á tún wá mú ẹran nì, wọ́n á tún wá dín kan sílé wípé òun ọmọ gbé bẹ́ẹ̀ títí lọ́ọ́ di ìjọ káyókáyó oṣù kan lẹ́yìn ọdún. Lálẹ́ káyókáyó tá a mọ̀ ní Aṣúra ni wọ́n wá ṣẹ̀ṣẹ̀ gbé e jáde. Inú tírà wo la ti kà á wípé bẹ́ẹ̀ ni ká ṣe ẹran léyà gbà? Kò sí tírà kan tó sọ bẹ́ẹ̀. Ìfẹ́ ẹnu ni, ìlànà tí ọ̀tọ̀nà ṣẹ̀ríà ni, tí ò sì dáa ká ṣe bẹ́ẹ̀. Bọ́ ọ bá fẹ́ tọ́jú nǹkan kan sílé, tọ́jú ohun tó tọ́jú sílé pẹ̀lú kó o máa jẹ́ díẹ̀díẹ̀, àmọ́ kó o wá láníyàn pé ó dijọ́ káyókáyó ká tó gbé jáde. Ìso iléyá papọ̀ mọ́ káyókáyó tá a mọ̀ ní Aṣúra, ìso ẹran iléyá papọ̀ mọ́ Aṣúra kò jọra wọn o. Nǹkan méjì tí ò papọ̀ ni o. Ká gbìyànjú láti yẹra fún gbogbo ohun tá a bá mọ̀ wípé yóò mú ni kọlu Ọlọ́hun, yóò mú ni kọlu ṣẹ̀ríà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìwọ tó o fẹ́ pa ẹran bákan náà, tó o rí wípé ẹni tí ń bẹ láládùúgbò rẹ tó jẹ́ mùsùlùmí tágbára ò sí fún, tí ò ní, bọ́ ọ bá ti ń ṣe ẹran yìí, ó ń bẹ nínú ẹni tó jẹ́ alákọ̀ọ́kọ́ ẹni tó yẹ kó o kọ́kọ́ ṣe sàárà fún bẹ́ẹ̀ kó tó dibi tó máa fò lọ ilé kẹta, ilé kẹrin, ilé kẹfà. Torí gbà tó o bá ṣe tiẹ̀ tó sì já sí pé òun ni jáàrù rẹ, òun ni amúlégbélé rẹ, tí sẹ̀rín á sì sọ yìí pé ká tọ́jú wọn, ká ṣẹ̀tọ́ fún wọn. Kódà bí ó bá ṣe mùsùlùmí gan, ṣẹ̀ríà ní kó o fún nínú ẹ̀. Ńgbà tó o bá ti fún àwọn mùsùlùmí lọ tó rí pé alhamdulillah, ibi afọ́ àwọn mùsùlùmí dé àtẹ̀yí táwọn mùsùlùmí ti rí gbà yìí ó ti tó, èyí tí eléyìí náà tí ì ṣe mùsùlùmí ká fún díẹ̀ bẹ́ẹ̀ ká fi pè é sára Islam. Àmọ́ ti kárí mi àti tìfẹ́ ẹnu àti tìbínú àti tìjà, gbogbo ẹ̀ là á kó papọ̀ mọ́ ara ẹran léyà tí ó sì dáa. Báwo la ṣe wá gbalada mẹ́? Torí pé wọ́n àti ilé iwájú ẹ ò kí ń kíra yín. Sàárà ọdún tó yẹ kó o ṣe fún wọn bẹ́ẹ̀, tó o sì mọ̀ wípé àwọn ni wọ́n bùkátà sí jù. Kódà àwọn ọmọ rẹ̀ tó á dúró tì ọ́ nígbà tó ń du màálù, tó ń du àwọn ẹran náà, ó tún wá gé gbogbo ẹ̀ títí ọ̀ wá rí nǹkan kan fi dùn wọ́n nú bẹ́ẹ̀. Ṣọ́wá dáa ṣeéṣe sí tó o ṣe yìí, ìbò ló gbé jọta Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam?
Ibo ló gbé jọ ìlànà súnà tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam? Ibo ló gbé jọ ìntàlù Kùránì là kalẹ̀ fún wa wípé àwọn tí ò níṣẹ́ aláwọn ní ká fún tó bá dijọ́ ọdún? Ó wá gbódìdí màálù, ó tún wá fi ṣe sàárà fẹ́ni tó já sí pé òun náà ti ra màálù bíi mẹ́ta àbí mẹ́rin kalẹ̀ tó fẹ́ fi ṣe sàárà. Ọ̀ ń pọn mi dà sínú òkun tó sì já sí pé àwọn tí òkun tí ò ní mọ̀ bó o bu omi sínú òun, bẹ́ẹ̀ sì ni àwọn tí wọ́n bùkátà sí kínní wọ́n ń bẹ ńlẹ̀ tí wọn ò tí ì rí. Ẹ dákun torí Ọlọ́run, àwa tá a jẹ́ mùsùlùmí, iṣẹ́ kù lára wa púpọ̀ níbi àwọn iṣẹ́ ẹran léyà. Ọlọ́run máa kọ́ wa máa ṣe ń bẹ́ o, Ọlọ́run kọ́ wa máa ṣe ń bẹ́ o, Ọlọ́run kọ́ wa máa ṣe ń bẹ́ o. Bákan náà, nínú tí ṣẹ̀ríà tún pe ní sákìyèsí ẹ̀ lára àwọn ẹran tá a fẹ́ pa yìí, ṣẹ̀ríà gbani níyànjú láti wo àlàáfíà gbogbo àwọn ẹran tá a fẹ́ pa kó tó di ibi tá a pa wọ́n. Bẹ́ẹ̀ kẹ̀sì rèé, èyí tá a bá pa lẹ́ran tá a bá rà, ṣẹ̀ríà ń fẹ́ kọjá sí pé o kó ti bọ́ sí àkàtà ẹni láti bí ìjọ mẹ́ta sí ìjọ tá a ṣọdún, kó lè já sí pé oúnjẹ títí ń jẹ bọ̀ wá tẹ́lẹ̀ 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 ó ti ń yí padà níbi tó já sí pé àwa náà la bẹ̀rẹ̀ sí fún un ní oúnjẹ, yóò wá jẹ oúnjẹ ọwọ́ tiwa náà fún ìjọ mẹ́ta. Gbogbo ìjẹkújẹ títí ń jẹ bọ̀ wá látẹ̀yìn tẹ́lẹ̀ yóò ti máa yà á dànù, yóò ti máa yà á dànù, tí ó ti máa kó lára rẹ̀ kó tó dibi tí a lọ pa. Àmọ́ lónìí ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ ṣe wàhálà. Ibi tí wọ́n gbé ra ẹran, ibẹ̀ náà ni wọ́n fi í sí, ibẹ̀ náà ni wọ́n sanwó sí. Àárọ̀ ọdún ni wọ́n lọ gbé, àbálẹ̀ ọdún kọ̀la ni wọ́n lọ gbé. Ìbẹ̀rù pé kó má kú, ìbẹ̀rù pé ta ni ó máa fún lóúnjẹ. Oúnjẹ tẹ́ ẹ fílẹ̀ tí ń jẹ yìí, kí lẹ mọ̀ wípé wọ́n fi po gbogbo ẹ̀? Kí lẹ mọ̀ wípé wọ́n fi po gbogbo ẹ̀? Èyí tí wọ́n fo oògùn máa wú máa wú sínú ẹ̀ ń bẹ. Èyí tó yá sí pé ẹran tí ò tí ìjọdún kan lọ ni àbóṣù mẹ́fà ni, ṣùgbọ́n tí wọ́n fún jẹ yìí ó ti wú, ó ti kọjá lé. Bá a bá wá ṣe àkíyèsí gbogbo eléyìí, á jẹ o, ṣùgbọ́n tá a jẹ ń bẹ́ẹ̀, ọlọ́mọdé á jẹjẹkújẹ ni o, ọlọ́mọdé ká jẹjẹkújẹ ni o, ọlọ́mọdé ká jẹjẹkújẹ ni o. Àwa la ṣàkíyèsí ara wa dáadáa, ká wá wo àlàáfíà ẹran náà kó tó dibi tí a dù. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yóò máa wò wípé ẹran yìí kó má kú mọ́ òun lọ́wọ́, ẹran sì ti ń yàgbẹ́, ẹran sì ti ń fi ọwọ́ àárẹ̀ fi hàn. Ẹ tọ́jú ẹ̀ kẹ́ rí i pé àlàáfíà rẹ̀ ó jòkó dáadáa o kó tó dibi tẹ́ ẹ dù padà. Torí pé òmíì tí wọ́n dú lọ́dún tó lọ, wọ́n dú odidi ẹran, ẹ̀jẹ̀ tó jáde lára rẹ̀ kò ju síbí méjì àbí mẹ́ta lọ o. Ṣerú ẹran ni kò ti fi yé ni wípé nǹkan kan ń ṣe tó ti mú jẹ kó lára ẹ̀. Ẹ dákun, abẹ́rẹ́ wa nítorí tọlọ́hun. Àwa tá a jẹ́ mùsùlùmí, tá a fẹ́ ṣiṣẹ́ Ọlọ́hun, tá a sì fẹ́ ká gba ládàá èyí tí Ọlọ́hun ọba ṣe lálùkáwà níkalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lára pípa ẹran yìí tá a fẹ́ fi súnmọ́ Ọlọ́hun, tá a fẹ́ fi gbapò lọ́dọ̀ Ọlọ́hun, tá a fẹ́ fi dúpẹ́ fún Ọlọ́hun, gbogbo eléyìí ẹja ṣe lẹ́ni tí ó tẹ̀lé ìlànà Ọlọ́hun àti ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n tá a bá la ṣe é pẹ̀lú ìfẹ́ ẹnu láláì ní bojú wo kí lọ́lọ́hun wí kí lànábì wí ń bẹ̀, Olúwa rẹ̀ ò ní gbalada o. Bọ́ ọ bá wá ṣiṣẹ́ tó tó báyìí, tó wá rí ládàgbà ń bẹ̀, kí wá láǹfààní ṣíṣe tó ṣe? Bọ́ ọ bá wá ṣe wàhálà tó tó báyìí, téèyàn wá ní ládàá kan níwájú Ọlọ́run tí ó gbà ń bẹ̀, kí wá láǹfààní ṣíṣe tó ṣe? Nídìí eléyìí, àwa tá a jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ a ṣàkíyèsí ẹran pípa. Àkọ́kọ́ bẹ́ẹ̀ lọ́bẹ tá a fi pa ẹran, ká lọ tún ẹnu ọ̀bẹ wa ṣe dáadáa o. Ká sì ká gba àwọn ẹran tá a fẹ́ pa, ká gbà wọ́n láyè, ká jẹ́ kí wọ́n rí ìrọ̀rùn níbi pípa. Ká má gbàgbé àti fi orúkọ Ọlọ́run fi dú ẹran tá a fẹ́ pa o.
Ká sì jẹ́ kí ọ̀bẹ nì kó mú dáadáa o. Ká má pa àwọn ẹran yìí nípakúpa o. Ká pa wọ́n pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ká sì má gbàgbé orúkọ Ọlọ́run. Bàbá du bismillah Allahu akbar. Má pọ̀fọ̀, sì má gbé àṣẹ jáde, sì má gba ẹ̀jẹ̀ ẹran kó tún wá lọ bù sórí àṣẹ àtògùn kóògùn tó ń kó káàkiri. Torí ó pa ẹran léyà tán nísìnyí lọ́wọ́ ni a àgádágodo kan bẹ́ ń bí tó yẹ kó gba ẹ̀jẹ̀ látijọ́ yìí, lọ́wọ́ lọ bù nínú ẹ̀jẹ̀ nì, lọ́wọ́ lọ dá sí lórí. Ó ti ṣe nǹkan míì o, ó ti ṣe nǹkan míì pẹ̀lú Ọlọ́run o, ó ti ṣe nǹkan míì pẹ̀lú Ọlọ́run o. Ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Gbogbo àwa ọ̀dọ́ tá a sì pa ẹran fọlọ́hun, tá a pa màálùú fọlọ́hun, ẹ má pa àwọn ẹran yìí sórí àwọn nǹkan míì o. Ẹ má pa àwọn ẹran yìí sórí àwọn òkúta àbórí àwọn nǹkan kan tẹ́ ẹ kó kalẹ̀ tẹ́ ń bọ́ o, tẹ́ ẹ ti wá láníyàn wípé ó fẹ́ gba ẹran. Bẹ́ẹ̀ bá ti wá da ẹ̀jẹ̀ síbẹ̀, ẹ wá gbé ẹran padà sẹ́yìn pé káwọn èèyàn ọmọ jẹ. Gbogbo eléyìí ṣẹ̀ríà kórìíra rẹ̀, ṣẹ̀ríà ọ̀fẹ́ o. Ihun tó lòdì sófin Ọlọ́run ni o. Ẹ má jẹ́ àṣẹ o, ẹ má jẹ́ àṣẹ o. Ṣẹ̀ríà ò sì fẹ́ ká branche courant ká fi pa ẹran. Bí àwọn tí wọ́n pé wọ́n kí courant méjì tẹ̀lé ara wọn, wọ́n wá finá sí gúrúrú, tó bá ti kàn lára báyìí yọ kàn gbọ̀n sílẹ̀ tí ó fi kú ni. Ṣẹ̀ríà ò fẹ́ bẹ́ẹ̀ o. Torí pé tá a bá ṣe bẹ́ẹ̀ tá a fi pa ẹran, ẹ̀jẹ̀ ò ní jáde lára ẹ̀. Gbogbo ẹ̀jẹ̀ nìyọ́ gbẹmọ lára ni, torí pé ìyìn tí wọ́n bá branche courant system fún, ẹ̀jẹ̀ á gbẹmọ lára ni. Wọ́n sì ní ká dú ẹran kẹ́jẹ̀ ó lè jáde lára rẹ̀. Ẹ̀jẹ̀ yìí ni wọ́n ń pè ní damu masfuh. Wọn ò sì fẹ́ ká jẹrú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀. Ẹ má fi ẹ̀jẹ̀ ẹran léyà fi ṣe gbọ́ pẹ̀tẹ́ o, àbí màlúù pẹ̀tẹ́. Ẹ̀jẹ̀ á gbìyànjú ká jìnnà sí gbogbo eléyìí, nítorí tá a fẹ́ ṣe yìí, a fẹ́ fi súnmọ́ Ọlọ́run ni. Bá a bá sì fẹ́ ṣe nǹkan láti fi súnmọ́ Ọlọ́run, ìlànà Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run àti ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam la gbọ́dọ̀ tẹ̀lé lára rẹ̀. Ká wá pa ẹran yìí, ká má pa wọ́n níṣojú ara wọn o. Èyí tá a bá fẹ́ pa, ká mú un sọ́tọ̀, ká dùn ún bẹ́ẹ̀, ká tó mú mi jáde. Ṣùgbọ́n ká wá pàtẹ gbogbo ẹ̀ kalẹ̀, ká máa wá dú gbogbo wọn níṣojú ara wọn, ṣẹ̀ríà ní inú ìnira ní ọ̀jẹ̀ o. Láàdá téèyàn ó sì gbà ń bẹ̀, láàdá yẹn ó ti ń dínkù nìyẹn o. Torí pé tí bá ti ń tako òfin Ọlọ́run, láàdá ni ó máa dínkù díẹ̀ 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 díẹ̀, yóò padà débi tí ìyìn téèyàn ó ṣe kò wá ní pàpà gbaládá kan ń bẹ̀ mọ́ yányán ni. Ìyìn tó sì yẹ ká gbaládá ń bẹ̀ ni. Ẹ jẹ́ àṣàkíyèsí ẹ o, ẹ jẹ́ àṣàkíyèsí ẹ o. Bákan náà, oúnjẹ ó yé wa wípé bá a bá wá pa ẹran níjọ́ ọdún, ká má torí pa á pa ẹran níjọ́ ọdún ká má lè ṣe àmọ́tótó gbogbo agbègbè wa o. Ká má wá pa ẹran níjọ́ ọdún ká wá fi gbogbo àdúgbò fi da ìgbẹ́ ẹran sí, fi da ìgbẹ́ ìtọ̀ ẹran sí, fi da ẹ̀jẹ̀ ẹran sí káàkiri. Gbogbo eléyìí yóò lòdì sófin ṣẹ̀ríà o, nítorí pé yóò jẹ́ ìnira fẹ́yìn tẹ́ ẹ pẹran, yóò tún jẹ́ ìnira fẹ́ni tí ó bá yín pẹran. Ṣẹ̀ríà sì sọ yìí pé ká fúnra wa ní ẹ̀tọ́ tó dáa. Èèyàn ní ó fa sábàbí tí ó fi já sí pé o bọ́ bá ti ń dinú ọdún, bọ́ bá ti ń ṣiṣẹ́ ẹran, ibi tó o bá ti ṣiṣẹ́ ẹran yìí láàrin ìṣẹ́jú márùn-ún mẹ́wàá tẹ́ ẹ bá fi parí iṣẹ́ nì, ó yẹ ká rí i pé ibẹ̀ ni wọ́n ṣe àtúnṣe rẹ̀ dáadáa. Èèyàn la ń jẹ́ sí pé à ń bójútó àlàáfíà ara wa o. Nítorí pé tá a bá ṣe bẹ́ẹ̀, tá a bójútó àlàáfíà ara wa látara iṣẹ́ tá a ṣe, a ti tún fa wàhálà sáwùjọ ni o. Wàhálà tá a bá fáwá fà sáwùjọ ń bẹ̀ kọ̀ wá ní jẹ́ tolúwa rẹ̀ nìkan, general ní ọ̀jẹ̀. Ọlọ́run ọba o, mọ̀jà fi iléyà fi ṣera wa o, ká ṣe iléyà náà ní ìrọ̀rùn, kọ́lọ́run sì má jẹ́ kí ọ̀bẹ wa ó ṣẹlẹ̀ ń bẹ̀. Gbogbo àkíyèsí tí ṣẹ̀ríà pè wá sí lára ẹran pípa yìí àti bá a ti ṣe yìí, Ọlọ́run ọba dákun, a ti gbọ́ púpọ̀ ẹ̀ náà láti mọ̀, ṣùgbọ́n a ti tún ṣe ìtají fúnra ní bẹ́ẹ̀. Ọlọ́run yóò ṣe wá láǹfààní o, kó ṣe wá láǹfààní láyé, kó ṣe wá láǹfààní ní sàárè, kó ṣe wá láǹfààní lálùkìyàmà. Gbogbo iye ẹran tá a bá wá pa láyé, Ọlọ́run ọba o, láàdá tó tóbi tó pọ̀ níbẹ̀, Ọlọ́run ọba o, mọ́ṣá ìpèsè ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wá lálùkìyàmà.
Gbogbo eléyìí náà láàfin máa mọ̀ wípé ẹ̀sìn tá a gbé dání, ẹ̀sìn Islam, ẹ̀sìn tó wúwo ni. Ọjọ́ kan náà láàjọ ṣe léyà, gbogbo orílẹ̀ ayé ni wọ́n sì ti pa ẹran. Ọlọ́run ká wá wo iye ẹran tí wọ́n pa láyé. Èyí tí wọ́n pa lọ́dún tó lọ kò tún dín tọdún yìí lọ́wọ́, bẹ́ẹ̀ ni kò tún ní dín tọdún tí ń bọ̀ lọ́wọ́. Níbo làwọn ẹran náà gbogbo ti wá ń kó nínú ayé? Níbo la ti ń rí gbogbo wọn bẹ́ẹ̀ lọ́dọọdún tá a fi ń pa? Àṣẹ Ọlọ́run àti agbára Ọlọ́run tí fi ń darí ayé, tó fi fètò sí gbogbo nǹkan, tí fi ń ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn nírọ̀rùn. Ọlọ́run ọba o, kọ́mọ́sà ìwọ́lá iye ẹran tí wọ́n da ẹ̀jẹ̀ rẹ̀ kalẹ̀ lórúkọ Ọlọ́run láti fi súnmọ́ Ọlọ́run, gbogbo àwa náà gbogbo ẹ̀mí àlàáfíà ara Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa o. Àṣìṣe wa, àmọ̀ṣe wa, Ọlọ́run tún wa ṣe ń bẹ̀. Ọlọ́run, gbogbo èyí tó ti dá nínú ọ̀rọ̀ wa, kọ́lọ́n jẹ́ ó tún máa dá sí. Gbogbo èyí tó kù díẹ̀ káàtó tá ń bẹ lọ́hùn lé lórí, Ọlọ́run wa o, mọ́ṣẹ́ ìṣàtúnṣe wa ń bẹ Ọlọ́run. Gbogbo àwọn ọmọ wa, kọ́lọ́n bá ní wò wọ́n, kọ́lọ́n bá ní dá wọn sí, kó ṣe wọ́n ní irinṣẹ́ ìdùnnú, kó má ṣe wọ́n ní irinṣẹ́ ìbànújẹ́. Àwọn tí ti ń kàwé kí wọ́n ní tẹ̀síwájú, àwọn tí ń kéwú kí wọ́n ní tẹ̀síwájú, àwọn tí ń kọ́ṣẹ́ kí wọ́n ní tẹ̀síwájú, kí wọ́n wá ṣe àṣeyọrí nídìí iṣẹ́ náà. Gbogbo àwọn tó wà lájò, Ọlọ́run jẹ́ kí wọ́n kórè òkú wá délé. Gbogbo àwọn tí ti ń palẹ̀ mọ́ pé ń lọ ṣe ọdún lé pẹ̀lú bàbá mi, pẹ̀lú ìyá mi, pẹ̀lú ìyàwó mi, pẹ̀lú àwọn ọmọ mi, Ọlọ́run má jẹ́ wọ́n jáàmù lójú ọ̀nà, Ọlọ́run má jẹ́ wọ́n pàdé àgbákò lójú ọ̀nà, Ọlọ́run má jẹ́ wọ́n pàdé ìnira lójú ọ̀nà. Gbogbo àwọn ìyẹn wa tí wọ́n sì ti lọ sí hajj, Ọlọ́run bá ní fi wọ́n ṣe kòńgẹ́rẹ́, jẹ́ kí wọ́n ṣàṣeyọrí iṣẹ́, jẹ́ kí wọ́n ṣàṣepé iṣẹ́, kí wọ́n sì lọ láyọ̀, kí wọ́n sì bọ̀ láyọ̀. Gbogbo ẹrù tí wọ́n fi lẹ̀ tí wọ́n fi lọ, Ọlọ́run má da ẹrù náà rú kí wọ́n tó dé. Gbogbo ìgbà tí wọ́n bá dé, Ọlọ́run jẹ́ kí wọ́n bá wa náà dáadáa. Ayé wa kọ́lọ́run jẹ́ ó dá o, ọ̀run wa kọ́lọ́run jẹ́ ó dá o, títàn wa kọ́lọ́run jẹ́ ó dá, àtúbọ̀tán wa kọ́lọ́run jẹ́ ó dá. Abẹ́lọ́hún ládàáyanrí fún iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ o. Gbogbo àwọn òṣìṣẹ́ bẹ̀, Ọlọ́run bá ní kíyèsí wọn. Ọlọ́run, gbogbo àwọn tí ń gbé lọ òkè, tí ń gbé lọlẹ̀, Ọlọ́run mú nǹkan wọn, mọ iye wọn, lọ́kùnrin wọn, lóbìnrin wọn. Ọlọ́run ṣàlékún àlùbáríkà wọn, ṣàlékún gbígbàdúrà wọn. Àwọn ọmọ bàbá wa Sẹ́fù Díìnì Àríkọ́ṣe tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ náwó láàyè yìí, Ọlọ́run ọba dákun má padà lẹ́yìn wọn, má dojú tì wọ́n, má yẹ̀yẹ́ wọn, má lálàṣẹ wọn. Gbogbo àwọn àfa wa tí wọ́n wá ń wá sáàyè yìí láti bá ní sọ̀rọ̀ Ọlọ́run, láti ṣe ìtají fún ni, èyí táwa náà tún wí lónìí, Ọlọ́run bá ní fi kún ti gbogbo wọn o, kó wá ní ṣàlékún àlàáfíà ara fẹ́ni kọ̀ọ̀kan wọn o. Ìṣọ́ Ọlọ́run lálọ, ìṣọ́ Ọlọ́run lábọ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ lórí ẹnì kọ̀ọ̀kan wa o. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Walaqad sabaqat kalimatuna li'ibadina al-mursalin innahum lahumul mansurun wa inna jundana lahumul ghalibun fatawalla anhum hatta hin wa absirhum fasawfa yubsirun afabi'adhabina yasta'jilun فإذا نزل بساحتهم فساء صباح المنذرين فتولى عنه حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.